Orúkọ mi ni Yomi Ṣókọ̀yà Èkó. Abanijẹ́ ènìyàn tó ń bá ènìyàn jẹ́ kiri. Ijọ́ tẹ bá dẹ́kun àti banijẹ́ la ó bá yín jẹ́ o. Ẹ má bà wá jẹ́ o. Ẹni re kì í bẹ ẹni re jẹ́. Tẹ bá bà wá jẹ́, Olúwa ọba tún ti wá ṣe. Ẹni re kì í bẹ ẹni re jẹ́. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. It's so sad pé a lot of people, they will hurt you, they will betray you, they will disrespect you. It might be your family members, it might be co-workers, ó lè jẹ́ àwọn tá à ń bá ṣiṣẹ́, ó lè jẹ́ àwọn ẹbí wa, ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ wa. Instead pé kó sọ nǹkan tí ó ṣẹlẹ̀, wọ́n á tún máa purọ́ mọ́yàn. Wọ́n ti gbàgbé pé nígbà míì, ibi tí irọ́ bá máa dé nígbà míì tó máa dé, ẹsẹ̀ lè má dé bẹ́ẹ̀. But sometimes karma, wọ́n máa ń gbàgbé pé karma wà láyé yìí. Tó bá ń báyàn jẹ́, definitely one day you feel the wrath of God. Wọ́n á bá wọn náà jẹ́, òun náà mọ bó ṣe ń rí. Tí wọ́n bá béèrè ẹjọ́ lọ́wọ́ ẹni méjì, bóyá wọ́n ní fallout, they used to be very close and they are no more close. Tó bá béèrè pé kí ló ṣẹlẹ̀, just tell them the truth. Ìgbà míì ò tiẹ̀ lè dákẹ́, kó sọ pé it's between both of you. Ó lè jẹ́ láàárín tọkọtaya. Because ìgbà míì tọkọtaya náà, inú bíbí ó máa jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Wọ́n ti gbàgbé pé nígbà míì ọmọ wà láàárín wọn. Àwọn àtẹnu máa ń jà. Kò sí pé ká má máa jà, but ẹ má máa jẹ́ ká ba ara wa jẹ́, especially couples. I've seen a lot tó jẹ́ pé wọ́n á ní fallout, gbogbo àṣírí ọkọ wọn ló máa sọ síta. Àwọn ọkùnrin míì náà, wọ́n á sọ àṣírí ìyàwó wọn, wọ́n á sọ bí ara wọn ṣe rí. Àwọn obìnrin wọ́n á sọ bí ara ọkọ wọn ṣe rí. Tó bá jẹ́ pé ó níṣẹ́ kan tí kò da, bóyá ó ń ṣe drug or kó jẹ́ oníjìbìtì tó ń ṣodù, wọ́n á máa sọ síta. Ẹ ti gbàgbé pé you are once married to that person. You are once in relationship with that person. Kò yẹ kí èèyàn máa fẹnu bà èèyàn jẹ́. Then a lot of times tó bá wá bá yín pé kí ló ṣẹlẹ̀, ẹ sọ tòótọ́ fún wọn. Ẹ sọ̀rọ̀ fún wọn bẹ́ẹ̀ ni pé ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ yín. Because a lot of times, ẹni tẹ́ sọ̀rọ̀ fún, a lot of them are instigator of conflicts. Tó bá máa mú ọ̀rọ̀ yẹn padà lọ sí ọ̀dọ̀ ẹni tí ò ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n á fi kún kó lè dùn, ẹlòmíì á yọ kúrò. But ẹ má jẹ́ ká máa fẹnu bà ti ara wa jẹ́. Ẹ má jẹ́ ká jókòó sí ìbàjẹ́ ènìyàn. Because a lot of times, a lot of relationship, èèyàn lè mend ẹ̀. But nǹkan tó bá transpire after the fight ló máa fà á bóyá a sì lè fẹ́ra wa àbí a sì lè ṣọ̀rẹ́. Because tí o bá purọ́ mọ́ mi tí mo bá gbọ́, or tó fẹnu bà ti ọ̀tá ẹ̀ jẹ́, there is no trust mọ́ nínú wa. Mi sọ pé tí èèyàn bá ṣẹ̀ kó má sọ nǹkan tó ṣe, ó lè sọ nǹkan tó ṣe, but má fi kún, má bà ti ẹ̀ jẹ́, má sọ pé káwọn èèyàn má sún mọ́. Ẹ jẹ́ ká máa ṣọ́ nǹkan tí à ń fẹnu wa sọ, because ẹyin lọ̀rọ̀ ńgbà míì, ẹyin tútù ni tó bá ti bọ́lẹ̀ kò ṣe kó mọ́. Ẹ jẹ́ ká mọ nǹkan tí à ń sọ fún àwọn èèyàn, because some people, wọ́n ń gbọ́ nǹkan tẹ́ sọ ni wọ́n ń lọ relay ẹ̀ fún ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. And sometimes there may still be a reconciliation, but ẹ bá ti fẹnu bà tara yín jẹ́, there might not be any reconciliation in the near future. Nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. But owó tó bá wá jẹ́ pé o like láti máa purọ́ kó máa fẹnu bà tìyàn jẹ́, definitely wọ́n máa fẹnu bà tiẹ̀ náà jẹ́ níjọ́ kan. Because gbogbo nǹkan tá a bá gbìn òun la máa ká láyé yìí. Ọlọ́run ò ní mú wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But just say the truth and put the devil to shame. Peace out. Ire o.